Gbọ́ngbọ́ngbọ́n ní pé pásítọ̀ kan sọ wípé àwọn èèyàn tó máa survive, wípé wọn ní survive yẹ yìí pé ẹ mọ̀ bàbá rẹ̀ o, mo tá padà, ẹnu ẹni la fi kọ méje. Ṣé gbọ́, mo tá padà, mo wà náà tó máa survive yẹ yìí, mo wà náà tó máa ṣe iye yẹ yìí, mo wà náà tó máa kọ́lé mọ́lé yẹ yìí. They say 2025 go hard, e no go hard for me. 2025 go favour me, e go favour me and my family. Kò sí bó ṣe lè hard tó, we go survive 2025. Wọ́n ní àní gbàgbé 2025, ayé ò ní gbàgbé wa sínú ayé, àní ṣègbè ayé tó ń gbọ́, wọn ò ní jẹ wá máyé. 2025 ò jẹ́ ń rí èrè 2025 jẹ́ Olúwa o. Ọlọ́run, wọ́n ní pé 2025 máa hard fáwọn kan, máyà kó hard fẹ́mi, máyà kó hard fáwọn olólùfẹ́ mi, máyà kó hard fáwọn family mi. Lóòótọ́, àwọn kan máa lówó, àwọn kan ò ní lówó bọ́. Ọlọ́run o, kàmí máwọn tó máa lówó, kàmí mọ́ àwọn tí 2025 máa favour. May 25, 2025, survive, survivor, survivor kọ́ rí arrival, survivor ìyẹn arrival. Ọ̀gbẹ́ni, taking over is allowed. Nǹkan tó bá béèrè ni, ẹnu ẹni la fi kọ méje, ẹnu ẹni náà ló máa fi béèrè kan tó fẹ́. Ọlọ́run o, mi àwọn survive 2025, bẹ́ẹ̀ wà náà àwọn tó máa já mọ́tò, ilé, oríire, mo máa blow 2025. Àwọn olólùfẹ́ mi, we go survive 2025 o. Ah, ẹnu ẹni la fi kọ méje o. Nǹkan tẹ bá sọ ọ̀dà yóò 2025 sí, bó bá ní kọ́lẹ́yìn ló kò pa, wọ́n á lẹ̀ ló kò pa. Ṣùgbọ́n jẹ́ mi fẹ́ ṣe pé fẹ́ anybody báyìí, àdúrà ni tó bá máa ẹ hàn nílẹ̀ wà ló kò pa o. Wọ́n á máa tẹ́wọ́ sí gbogbo wa ni. Ẹ hàn sáà wọ́n á tẹ́wọ́ sí yín, wọ́n á tẹ́wọ́ sí mi. Ẹ̀yin máa ń sìn mi, ẹ̀yin fans mi. This year go be a good year for me and my family. Go be a blessing year. This year go favour me, 2025. E no go hard for me. E no go hard for una. We go survive am. Ẹ tá padà, ẹnu ẹni la fi ń jẹ mí, la fi ń kọ méje. Sọ́gbà, ẹnu ẹni la fi ń kọ méje. Ìkọ̀tà bá fẹ́ jẹ náà, ẹnu ẹni la máa fi sọ. Olúwa gbàdúrà mi. Wá, ẹ sọ fún pásítọ̀ o, gbogbo ara Ọlọ́run kan ránṣẹ́ wá. Dem fit say God fit call you last year, may no call you this year. God fit send you message last year, may no send you message this year, may send yourself. Wá, Ọlọ́run lè pè yín kẹtù má dáhùn. Ṣẹ́jú gbọ́, Ọlọ́run ẹ̀yin kan tí wọ́n lè pera yín kọ́ ẹ pé Ọlọ́run kò wá pé yín, ó ti yín, ó fẹ́ fojú jọra wọn ni. So ẹ mọ̀ kọ́ tá à ń ṣe tẹ́ bá fẹ́ preach, preacher is not a believer. Ṣé weak bone wa ni àbí ẹ̀ ń jíjà wa? Ẹ jọ̀ọ́ o, èmi máa survive 2025 o. Ẹnu ẹni la fi ń kọ́ mẹ́jọ ìgbẹ́ ni èmi ò jẹ yẹn o. Ah! Mo wà nú àwọn tó máa bá náà tó máa já sábẹ̀, tó máa já àwọn nǹkan tó da yẹn àwọn. Ṣé 2024 àwọn oríire ta ṣé 2024 yẹn ilẹ̀ fẹ́ dọ̀lù wa ó gà ókè ókè. Ẹ máa sọ fún wa pé bóyá àníwọ̀ ṣẹ. Ẹ̀yin bá sọ ẹ kọ́ṣẹ́ síta o. Ẹ̀yin wí, ẹ̀yin àfa, ẹ kọ́ṣẹ́ bóde. Mo gbé yín débẹ̀ ni o. Ẹ kọ́ṣẹ́ lẹ̀ fáwọn ọmọ oró fúnra yín lẹ̀ wẹ̀. Ẹ jábà yín wẹ̀ o. Ẹ dákun o. Wọn náà babaláwo kan ní ń já sábẹ́ wọn, babaláwo ń já lámbò, ń já lẹ́sọ̀ọ̀sì. Má wọrí, sùn síbẹ̀, má wọrí, má lọ gbọ́ṣẹ́. Mo gbé yín débẹ̀ pé ó ṣe. Ẹ̀yin bá sì mi, jagunjagun ni mí o, mi ò yógun jà o, ìyẹn lógun.